Àṣírí Ìyá Ìbàdàn, Bọ́sẹ̀ Akínọlá tó jẹ́ bestie Ìyá Ìbàdàn àti Akin Ọláìyá, ó ti tú síta o. Nǹkan tá a sì ti lé. Wọ́n ní Ìyá Ìbàdàn olódàlẹ̀ Akin Ọláìyá rú pẹ̀lú ex-wife ẹ̀. Báyìí la ṣe rí tó bọ́ sí online o. Láti ìjẹta tí ọ̀rọ̀ Akin Ọláìyá ti surface sí online, a lot of gbàsgbòs ló ti ń lọ. Tẹ́ ẹ̀ bá ti subscribe, ẹ̀yin tèmi, ẹ máa bá wa click on that bell. Ṣàdédé la rí ex-wife Akin Ọláìyá tó bọ́ síta ò, tí orúkọ rẹ̀ ń jẹ́ Bùkọ́lá Ọláìyá. Ló bá ní à irọ́ lọ́pàá mọ́ o, òun ò ṣaláìsí o, òun wà láyé, òun wà láàyè, wípé Ọláìyá parọ́ mọ́ ni o, nítorí pé ṣe ló fẹ́ yàwó tuntun. So bó ṣe bẹ̀rẹ̀ sí ń tú gbogbo àṣírí tó wà láàárín òun àti ọkọ rẹ̀ nìyẹn o, bó ṣe ń fìyà jẹ, bó ṣe ń nà òun, bó ṣe ń mú lọlé babaláwo, bó ṣe gbégbá lé òun lórí, bó ṣe lò òun. Ó ní kódà àwọn àbúrò rẹ̀ gẹ̀ẹ́sẹ̀ testify pé ah, ẹ̀gbọ́n ètò ẹ̀dì lò ẹ́ o. Àwa kọ́ la sọ bẹ́ẹ̀ o. Ex-wife Akin Ọláìyá ló bọ́ sórí social media tó bẹ̀rẹ̀ sí ń tú gbogbo ọ̀rọ̀ yìí o. Ibi tí wọ́n ti ń tọ̀rọ̀ lọ tọ̀rọ̀ bọ̀, bó ṣe tabára ilé tó tabára oko nìyẹn, tó tabá Ìyá Ìbàdàn sinẹ́. Wọ́n ní Ìyá Ìbàdàn sinẹ́ àti Akin Ọláìyá wípé ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n, that they are very close, wípé gbogbo gbà yẹn gan sef tí Bukola Ọláìyá tó bá ń sun ẹkún fún gbogbo nǹkan tí Akin Ọláìyá ti ṣe fún, which is her ex-husband tó bímọ mẹ́ta fún, ó ní àwọn actress yẹn ló máa lọ ń bá which is Ìyá Ìbàdàn sinẹ́, ó máa lọ rojọ́ fún wọn pa nǹkan tó ń ṣẹlẹ̀ lélẹ́yìí o, ipò òun mọ̀ wípé àṣẹni tó ń fọ̀rọ̀ lọ ìkankan lọ láàrin wọn, because ex-wife yìí ló confirm wípé ọkọ òun tó ń gbà tóun fẹ́ lọ́wọ́ ló sọ fún un pé ọmọ ẹlẹ́ẹ̀kẹta Ìyá Ìbàdàn òun ló bí fún. Àwa kọ́ la sọ bẹ́ẹ̀ o. My lovely subscribers, I love and appreciate every one of you. Bẹ́ẹ̀ ṣe máa ń support wa. Ex-wife ló tú àṣírí síta. Ibi tó ti ń tọrọ lọ túbọ̀, bó ṣe tún ta bá bestie Ìyá Ìbàdàn nìyẹn. Ṣe mọ̀ wípé Bọ́sẹ̀ Akínọlá, ìkan lára àwọn yìí ẹ̀ ṣe TAMPAN president, pẹ̀lú Ìyá Ìbàdàn sinẹ́, they are very very close. Ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n. Wọ́n jọ máa ń waṣọ kan náà ni, wọ́n jọ máa ń ṣe everything, wọ́n jọ máa ń ya picture, wọ́n jọ máa ń celebrate birthday ara wọn ni. Bí wọ́n ṣe tú àṣírí rẹ̀ náà nìyẹn, wípé ìwà tó wà lọ́wọ́ Bọ́sẹ̀ Akínọlá ó ga gidi gan o, wípé àwọn méjì irú òbòrò ni wọ́n, bó ṣe máa ń dalé onílérú nìyẹn o. Ah, eléyìí gbẹnu tán o. Ló bá bọ́ online, ló bẹ̀rẹ̀ sí ń tú àṣírí wọn. Ẹ wo, àwọn online commentators náà bẹ̀rẹ̀ sí ń testify sí bá ṣe rẹ́ nìkan náà tó comment yẹn, tó ṣe sọ wípé, "I don't mind them. This lady really suffered in the hand of Akin Ọláìyá. I was living at Anifani that time. Ó máa ń ná gbogbo ìgbà. Akin had a family close friend to where I live, and this lady run there every time when the wahala start at Otukeko Street." Ṣe mọ̀ pé gbà tí ìyàwó ṣe yí fídíò tó bọ́ sí online tó ní nǹkan tó ṣe fún lélẹ̀, àwọn èèyàn tó wá mọ ìyàwó yìí, Bukola Ọláìyá, ex-wife yìí, ló bẹ̀rẹ̀ sí ń kọ sínú comment section, ló bẹ̀rẹ̀ sí ń testify sí pé lóòótọ́ lóòótọ́ ni Akin Ọláìyá ó máa ń fìyà jẹ, pé gbà yìí tó bá ti lù ú lálùbami, ó máa ń sá lọ sí ọ̀dọ̀ àwọn family member. Àwọn family member tó máa ń sá wá yẹn, ibi ibẹ̀ làwọn ń gbé. Ìkan lára àwọn commentator ló gbóhùn sókè o. A tún rí àwọn online in-laws náà, wọ́n bẹ̀rẹ̀ sí ń call in wípé lóòótọ́ lóòótọ́ ni pé Ìyá Ìbàdàn ló dá lérú o, òun ló fún wọn ní gbàásgbò sí pé torí ẹ̀ ní lady yẹn ṣe dárúkọ wọn. Ah, eléyìí gbẹnutẹ́ yìí tèmi. Bẹ́ẹ̀ náà ni comment ń lọ. Wọ́n bẹ̀rẹ̀ sí ń drag Akin Ọláìyá, ní kó wá jẹ́wọ́ fáwọn pé so allegedly ẹ olóbí ọmọ ẹlẹ́ẹ̀kẹta yẹ pé òun ni wọ́n bí fún. Eléyìí gbẹnután. Wọ́n ní ẹ abẹ́ ẹ̀ rí finest babaláwo of our time, eléyìí pọ̀ o, you still get mind to dey post video. Ẹ wo ọkùnrin yìí bó ṣe rí, ẹ wo bó ṣe bẹ̀rẹ̀ sí bu ni ẹ o. Ah, so you knack Ìyá Ìbàdàn and her friend for free. Ẹ o, my lovely subscribers, wòtòwòtò yìí pọ̀ láti jẹta o. Bí wọ́n ṣe ń drag Akin Ọláìyá, ẹ̀yà Ìbàdàn sinẹ́, bó ṣe tún ta bá Bọ́sẹ̀ Akin Ọláìyá ní ọwọ́ ní àwọn àti Ìyá Ìbàdàn wọ́n jọ máa ń ṣe papọ̀ ni o. Àwọn online commentators online lọ, they are not taking it easily o. Wọ́n bẹ̀rẹ̀ sí ń serve wọn ní gbàgbós. Eléyìí gbẹnu tán, ẹ̀yin tèmi o. Ṣé rí kan tèmi sọ, my own opinion, èmi ò sọ pé òótọ́ ni, èmi ò dẹ̀ sọ pé irọ́ ni. Ṣe pé tí ọ̀rọ̀ bá ti wá sí online, àwa máa mú wá opinion tiwa, àwa dẹ̀ máa sọ sí i. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ Ìyá Ìbàdàn mọ̀ wípé kò sí kankan tó pa àwọn àti Akin Ọláìyá pọ̀, it is better for her to come out to debunk this rumour for her own safety and for that child safety. Tá bá rántí gbà yẹn, like some weeks ago, tí wọ́n fi ń drag actress Aisha Lawal wípé MC Olúọmọ ló ra ìṣe Venza blue fún o, tó bẹ̀rẹ̀ sí gbé káàkiri, ó wá sọ̀hún láì láti wá debunk ẹ̀ wípé irú nǹkan báyìí ò ṣẹlẹ̀ rí, Ìgbà tó wá debunk ẹ̀, ẹni tó wá gbé news ẹ̀ náà síta náà tó wá bọ́ síta láti wá tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀ pé there is mix up somewhere, kò ń ṣe Aisha Lawal ló ń bá wí, because nǹkan báyìí máa ń dent image yẹn. Báwo lè á ṣe bọ́ online tó máa ní pé ọmọ tẹ́ ẹ bí fọ́kọ yín o, ẹ wí pé ẹni tó lọ́mọ lélẹ̀, ọkùnrin ìta ló lọ́mọ o, wípé àlè ló lọ́mọ o? Ẹlẹ́gbẹ̀nu tẹ̀yìn tèmi o. Ah, I'm still here to believe because Ìyá Ìbàdàn Sneh is one of our actress tó jẹ́ pé I appreciate dáadáa bó ṣe máa ń ṣàwàdà, bó náà ṣe máa ń ṣe film. So, and I've never seen her in any kind, any scandal before, except eléyìí tí mo ẹ̀ṣẹ̀ rí online o. Àrí kí Ìyá Ìbàdàn bọ́ online kó fẹ́ máa báyàn jà, bó fẹ́ máa drag yẹn, but eléyìí tó surface sí online, ó jẹ́ nǹkan tó ń yà wá lẹ́nu ni o. So àwọn online commentators ní pé tí Ìyá Ìbàdàn máa mọ̀ wípé she did not have any skeleton in her cupboard, it is better for her to come out to debunk that rumour so that they will know that ìgbà tí ọ̀rọ̀ yẹn jáde, kò ṣe pé ó dákẹ́, because dídákẹ́ ńgbà míì ó máa ń serve as no. And for that child safety, tọmọ yẹn bá ń dàgbà, kó má máa ní à bàbá méjì ló ń jà sí ẹ lórí lórí social media. Ẹ̀yin tèmi, what is your own opinion? Ẹ bá a drop ẹ̀ sínú comment section. Ilé ìgbẹ́nu tán o, wòtòwòtò tó ń lọ láàrin Ìyá Ìbàdàn Sneh, ẹ̀ Akínọlá Ìyá àti ex-wife, ilé ìgbẹ́nu tán. Àwọn míì tẹ̀ ń blame ex-wife pé ẹ kí ló dé tó ṣe bọ́ síta wá sọ̀rọ̀ dalérú dalérú ni. Ìdí tí lady yẹn ṣe bọ́ síta, wọ́n ní Akínọlá Ìyá sọ wípé ẹ̀yẹ ṣe lady yẹn ti ṣaláìsí, òun ló ṣe jẹ́ kó bọ́ síta, ló ṣe debunk pé rárá o, ìkọ̀kọ̀ ṣeun. Ah, wòtòwòtò yìí pọ̀ o. Our lovely subscribers, ẹ tó bá ṣe tún la tún máa mú wa. And we all know that Akínọlá Ìyá àti Ìyá Ìbàdàn ṣe gbogbo wọn máa ń ṣe fíìmù ní dóònà ayé. Àwọn actress and actors sọ́jọ́ máa ń fẹ́ra wọn, a máa mọ̀ wípé òkè wọ́n ti jọ date rí, wọ́n ti jọ bímọ fúnra wọn rí, they are now ex. But eléyìí, ìdí tó ṣe shock a lot of fans ni wípé a rí anything láàgbẹ́rì fìrífìrí láàrin wọn rí pé bóyá ẹ ibi tó ti ká àwọn méjì o, àbí ká wá gbọ́ gist o tó wá tú wọn síta pé àwọn méjì ibi tó ti jọ ń fẹ́ra wọn lélẹ́yìí o. Bó bá ṣe wá gbọ́ láti ẹnu ex-wife yìí, òun ló ti wá bring so many gbàásgbòs online o. Bá a ṣe wá rí tí Ọláìyá náà ṣe tún wá post, ó ní nǹkan tó bá wẹ lẹ́nu ni kó máa fẹnu sọ o. Bó ṣe reply ex-wife nìyẹn o. Ó ní ẹ kò séyìí tó kàn o, alhamdulillahi fún nǹkan tó lọ́n ṣe fún o. Ẹ nǹkan tó bá wẹ lẹ́nu ni kó máa sọ káàkiri. Ẹ̀yin tèmi, eléyìí gbẹnu tán o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ là mú wá. Ẹ máa stay tuned sórí ìkànnì wa, Fìyìn Adéjọkẹ́ TV. Ṣe pé bó bá ṣe ń lọ, àwọn entertainment gist, daily updates ò la máa mú wá. I appreciate it so much o. Ah, we are so amazed o. Ẹ ó jọ wá lójú o bá ṣe rí news tó ń fly káàkiri. Àdẹ̀rẹ́ àwọn online in-laws náà bí wọ́n ṣe ti bẹ̀rẹ̀ sí react sí. Àti èrí táwọn kan ti ń sọ pé she is not even the first wife, wípé Akínọlá Ìyá ó ti níyàwó tẹ́lẹ̀ rí, wípé ṣe ló ṣe wedding yẹn 20 years ago before. Àwọn tó mọ Akínọlá Ìyá àti ex-wife ẹ̀ ìgbà tí wọ́n ń fẹ́ra wọn, tí wọ́n jọ bímọ fúnra wọn ládùúgbò tí wọ́n gbé, a lot of wọn ni wọ́n wá sórí ayélujára tí wọ́n bẹ̀rẹ̀ sí ń tú àṣírí o. Bí wọ́n ṣe ń call in ni wọ́n ń type, bó ṣe ń ṣe typing ló ń ṣe update wípé ẹni tá tiẹ̀ tún wò yìí tó jẹ́ Bùkọ́lá ìhun kọ́ ni first wife, ipò níyàwó alákọ̀ọ́kọ́ táwọn mọ̀ dáadáa, ipò bó ṣe máa ń ṣe nìyẹn before kó tó wá lọ fẹ́ ṣe Bùkọ́lá tó fẹ́ yìí. Ojú lady yẹn dẹ̀ rí tó àríbó náà ṣe ṣàlàyé pé ah, bó ṣe máa ń nà án nínú èyí marriage, oúnjẹ ìyáláyàyà tó ṣe ń nà ló ṣe tún tẹsẹ̀ lébọ̀. Ah, ṣe rí pé celebrity marriage is celebrity wahala. Believe social media at your own risk. And ẹ máa lómi, they will be like, "Ah, I want my marriage to be like this actress, I want my marriage to be like this actor." Pray for your own best marriage. Do you know what they are passing through? Do you know what they are going through? My own opinion is, tí Ìyá Ìbàdàn bá mọ̀ pé gbogbo nǹkan tó ń sọ lọ́run láì kò jẹ́ títọ́, ó better kó wá debunk for her to clear her name. Nǹkan tá a gbọ́ online ni wòtòwòtò yẹn lọ láti àárọ̀ kùtùkùtù Monday àná, Sunday, Monday wọn láti rí wòtòwòtò tó ń fìlà káàkiri. Ó ní ó fìyà jẹ òun, a lot of things olóṣè fún nígbà tó ń wà bẹ́ẹ̀, according nǹkan tó sọ ọ náà láì àbáwọn gbélé o. Ó ní òun bẹ̀rẹ̀ sí manage ara òun ẹ ìgbà kan, ìgbà tí òun lè endure rẹ̀ mọ́, òun ló ṣe kúrò nínú marriage yẹn. Akínọlá Ìyá pé ṣe ló jùn lọ fíìfíì. Ah, ó gbẹnu tẹ̀yìn tèmi o. Thank you so much for joining. Ẹ wo, celebrity marriage, celebrity wàhálà ni o. A lot of gbàgbós ló ti ń lọ láti àná tá a ti rí fídíò yẹn tó ti surface sí online. Ah, eléyìí gbẹnu tán o. Tó bá jẹ́ pé lóòótọ́ there is nothing like that among them, ah ah, though not their actress, ṣe mọ̀ àwọn tí wọ́n ń ṣènáwó ni wọ́n, àwọn tó jọ ń ṣeré papọ̀ ni wọ́n, tí wọ́n jọ ń act, àmì àwọn tó bímọ fúnra wọn nínú industry tá a mọ̀ wípé yes, wọ́n ti jọ fẹ́ra wọn rí, but now they are ex, a mọ̀ yẹn, but not A lot of àwọn fans àwọn Ìyá Ìbàdàn ti ń sọ látànú pa, "Ah, could this be true? Ṣé eléyìí lè jẹ́ lóòótọ́ ṣá? Ṣé eléyìí lè jẹ́ òótọ́?" Coming online to say that kind of thing against somebody. Ilé ìgbẹ́nu tán o, our lovely subscribers. Every day, everyday drama, Nollywood drama, ṣe Nollywood celebrity with a Nollywood gbas in the industry. Ah, in fact, ó ṣe gidi gan o. I just feel for them pé tọ́ àwọn míì sọ wípé ex-wife ń react ní ara ló ń ta igbá kan àwò ìgbà tó rí tó dùn. Èmi kò wọ́n pé ṣé rí ilé ayé ìwà láì kò sí àṣírí kankan bí kan o. Ọ̀rọ̀ téèyàn bá ti sọ fún yàn kò kí ń ṣe àṣírí mọ́. Téèyàn bá sọ̀rọ̀ fún yàn sí pé, "Ah, má jẹ́ kẹ́ni yìí gbọ́, má jẹ́ kẹ́ni yìí gbọ́," the moment téèyàn ti sọ fún ẹnìyẹn, ọ̀rọ̀ yẹn ti kúrò láṣìírí, because ẹni téèyàn ti sọ̀rọ̀ yẹn fún tó ti sọ pé má jẹ́ kẹ́ni yìí gbọ́, ó máa keep ẹ̀ sọ́wọ́. Ọjọ́ tí ìjà bá dé láàrin yín, ọjọ́ tí ìjà bá dé, á mú ọ̀rọ̀ yẹn á tú síta, á mú ọ̀rọ̀ yẹn á tú síta. Ọlọ́run ọba nìkan ló lè ṣàánú. Ah ah, ẹ jọ, kí la ti gbọ́? Ìyàwó ilé adélébọ̀, kí ẹnìkan wá wá sọ̀rọ̀ láì kọ́ wá sọ wípé ọmọ ẹlẹ́kẹta rẹ̀ tó wà lọ́wọ́ rẹ̀, ọkọ tòun ló bí fún, àwọn fi ṣe ẹ̀gbọ́n kẹ́lẹ́ ni. Ẹ rí i pé ṣe lọ̀rọ̀ yẹn lọ fáfáfá. If not for anything, for the sake of that child, fún ẹ mental health ọmọ yẹn. Inú ìgbẹ́nu tán o. Bá a ṣe rí àwọn wòtòwòtò yẹn tó ń fly kákàkiri báyìí, a lot of people ló ti ń react sí. A lot of people ló ti ń react sí o. Everybody with their own palaba. Òun kẹ̀dẹ̀rẹ́ ń sìn, òun ti lọ remarry. Òun ti lọ remarry tiẹ̀ ní Akínọlá yẹn. Ó ti lọ remarry tiẹ̀. A lot is happening every day. Thank you so much for joining. Mo ti ní tá a bá ti rí àwọn update, àmọ́ máa mú wá o. Àwọn celebrity marriage wa with celebrity wahala. A lot is happening every day o. Different size ni wọ́n ní. Àwọn yìí, product wọn tested and trusted ni o. Ibi tí mo ti máa ń shop lélẹ̀. Tested and trusted ni wọ́n. Ah, thank you, ma. Thank you so much for joining. Ẹ kú dédé àsìkò yìí. Àbí o, Nollywood gbàásgbòsí wa ní o. Nollywood gossip, celebrity gist. Bí èmi ṣe sọ o, mi ò sọ pé òótọ́ ni pé àwọn lọ́lọ́mọ, mi ò dẹ̀ sọ pé rọ́ ni. But for Ìyá Ìbàdàn to clear her name, it is better for her to say something. Tó bá jẹ́ pé rọ́ ni, she should come out with her full chest, she should debunk it for the sake of that child ní ọjọ́ iwájú. Ẹ̀yìn pé ọ̀rẹ́ ti fọ́ sọ̀n láyé sí, tẹ́ bá lọ sórí Google sí, wọ́n ti pé káàkiri yẹ́lẹyẹ̀lẹ. Ọmọ yẹn máa dàgbà. Ìgbà yẹn wọ́n máa sọ fún ọmọ yẹn pé, à, ń pé ṣe ni bàbá méjì mà ní bàbá rẹ̀. À, ìyẹn gbẹnu tẹ̀yìn tèmi o. Ìyẹn gbẹnu tán. Ọmọ yẹn máa dàgbà, máa sọ fún pé, à, ṣe ẹ ń pé ṣe ni bàbá méjì ni bàbá rẹ̀. Ẹ pé ṣe nìyẹn lọ fáfáfà. Ìyẹn lọ fáfáfà o. Ah, since I was just like, mo rí ìgboro ti dàrú o. Ọ̀tọ̀ lẹ́ni àwọn tó ń jà lọ́wọ́, ọ̀tọ̀ làwọn tó tún lọ tabá. Ọ̀tọ̀ ni àwọn ní tó tún lọ dábẹ́, ọ̀tọ̀ làwọn tó tún lọ tabá. Ìyá Ìbàdàn ló ti lọ tabá. And láti ìjọta lè ti mọ̀ Ìyá Ìbàdàn online, at least bá ṣe ti ń ṣe news, tá ti ń ṣe everything, àti ìrọ̀jọ́ kan tó ti wá sọ̀rọ̀ láì kó sọ pé òun fẹ́ wá máa jà, àbó òun fẹ́ wá máa ṣe èyí drama, àbó òun fẹ́ wá máa ṣe gbàásgbòs. Ó rán ṣe títí ẹ̀ ni. Wọn náà bá nìkan ló lè ṣàánú o. Oríṣiríṣi là ń rí lójoojúmọ́ o. Ṣe celebrity marriage, celebrity gbàásgbòs. Oríṣiríṣi là ń rí lójoojúmọ́.
But what's the point of buying?
Thickness வேணுமா? Short length.
You are all together.
Yeah.
You like this or you want to?